Billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin. Àmín. Ah, ọpẹ́ ni fọ́lọ́run ọba gbogbo àgbáńláyé, ọba tó dojú àánú wo tálíkà. Ah, ara mi ń gbọ̀n, ara mi ń gbọ̀n, inú mi sì tún ń dùn lẹ́gbẹ̀ẹ́ kan. Ah, ẹ̀yin ọmọ Ìlọrin, ẹ̀yin ọlọ́lá Ìlọrin, ẹ̀yin olóṣèlú Ìlọrin, ìlú ẹ̀sìn la mọ̀ pẹ̀lú ìtí gbogbo èèyàn bá tẹ̀ yé lérí ibùsọ̀ yẹ kó jẹ́ yìí. Nígbà tẹ́ ní a máa pariwo kérékéré, ìjọba ní àjòkó lé tọ́gà wa ní a máa pariwo bẹ́ẹ̀ fún gbogbo èèyàn káìsàn má bàa mú wa. Èmi làkọ́kọ́ ẹni tí wọ́n kọ́kọ́ ní bọ́ta kí n máa pariwo, kí n máa polongo káàkiri. Mo sì polongo káàkiri. Ìgbà tá a dé, mo lọ jíṣẹ́ fún ọ̀gá wa SOJ. Mo kọ́kọ́ pè, mo ní à, àwọn èèyàn máa ń pariwo pé ebi yìí pọ̀, ebi tí ń bẹ́ẹ̀lẹ̀ tẹ́lẹ̀ ṣáájú kí ẹ tó tún ní ká jòkó ńlẹ̀. Ọmọkùnrin yìí sì gbé kọlu ńlá bẹ́ẹ̀ mọ́ wọ̀ọ́rí ń pe ọ̀gá ní sí pé oúnjẹ yìí, ebi yìí ni kókó. Ó sì pè lójú mi báyìí tí ń pe ọ̀gá, ọ̀gá sì ní ká mọ̀ wọ́ọ́rì, wọn ó pe oúnjẹ. Later, SOJ ní lọ bá deputy governor. Olódà pé deputy governor ní chairman palliative yìí. Mo sì lọ bá deputy lóòótọ́. Mo ní, "Your Excellence, àwọn èèyàn gbogbo bí tá à ń dé tá à ń pariwo, ebi náà ń pariwo." Ó ní kí n mọ̀ worry, wọ́n ha oúnjẹ. And the end of the day tí wọ́n ní wọ́n ha oúnjẹ, wọ́n ya àwọn committee kan ibi kan máa ha oúnjẹ. Níta padà ń gbọ́ ni pé wọ́n yóò mọ̀ dọ́dọ̀ àwọn èèyàn, cup kọ̀ọ̀kan lẹ́ẹ̀ máa ń pín fáwọn èèyàn. Àṣírí yín mọ̀ ti wá tú nísìn. Gbogbo èèyàn ti rí ibi tẹ́ ẹ kó oúnjẹ pamọ́ sí, tẹ̀ tí ń kó fáwọn ìyàwó tí àwọn ẹbí yín tí ó tẹ̀ ń ju kó fún wọn díẹ̀díẹ̀. Bóúnjẹ yìí ṣe pọ̀ tó ní government house ńjọ́nà náà, mo mọ̀ wá record rẹ̀. Ẹ sì ní ká mọ̀ worry pé ẹ ti ṣe list bí wọ́n ṣe ha oúnjẹ. Oúnjẹ òun lu ẹ wá kó pamọ́ yìí tẹ̀yìn jí kó yìí. Ah, Ọlọ́run wọlá dédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin tá a gbọ́kànlé, tá a rò pẹ́ sànù mẹ̀kúnnù, tá a ṣe wàhálà, tá a dìbò fún yín, gbogbo ẹni yòówù nínú yín tó bá ti ní pé ebi làwọn ṣetán láti fi pa mẹ̀kúnnù, Ọlọ́run ọba ti yín jẹ́. Àwọn ọmọ yín tẹ́ ẹ torí rẹ̀ tẹ́ ẹ fi ń kówó ìlú pamọ́ ní kòkúkò, àwọn ọmọ yín tẹ́ ẹ torí rẹ̀ tẹ́ ẹ fi kóúnjẹ ìlú pamọ́, oúnjẹ táwọn individual company kó fún yín àti tí federal government kó fún yín pé kẹ́ fi ṣàánú àwọn mẹ̀kúnnù, tẹ́ ẹ kó fún wọn, pẹ̀lú ògo Ọlọ́run, àwọn ọmọ yín tẹ́ ẹ torí rẹ̀ kó pamọ́, ẹ̀ ní jèrè wọn. Àwọn ọmọ yín náà ní jèrè ẹ̀yin náà. Ọ̀là la ilaha illallah. Àfẹn tí ò bá mọwọ́ nínú gbogbo ẹ̀yin tẹ̀jọ́ ṣèjọba yìí nìkan lọ́wọ́ là nínú rẹ̀. Ó tó gẹ́nà bẹ́ẹ̀, kò sí wàhálà. Ó tó gẹ́ wà fún gbogbo yín ni o. Anybody tó bá ti yẹ lérí ibú lórílẹ̀‐èdè yìí, ó tó gẹ́ fún, kò ní rí nǹkan kan mọ́ lórílẹ̀‐èdè yìí. Ọlọ́run ọba ti yín jẹ́. Tẹ́ ẹ̀ bá ti ṣetán láti ṣàánú mẹ̀kúnnù, Ọlọ́run ọmọ bá ti yín náà jẹ́. Ẹ̀ ní soríire, generation yìí ò ní soríire, ìrẹ́dínà àwọn tó ní yóò ní soríire. Ọlá gbogbo wàhálà àti fìtínà tá a ṣe nítorí kẹ́ ẹ lè wọlé, bẹ́ẹ̀ lọ́lọ́run sì jó rí, bẹ́ẹ̀ lọ́lọ́run sì jó rí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọwọ́ mẹsẹ̀ nípa oúnjẹ tẹ́ ẹ kó pamọ́, tẹ́ ẹ pín fáwọn mẹ̀kúnnù, gbogbo yín pátá tẹ́ ẹ mọwọ́ mẹsẹ̀ nípa rẹ̀, tẹ́ ẹ lọ kó oúnjẹ yìí pamọ́ tó fi wá di àsìkò yìí táwọn èèyàn sì ti wá dìtẹ́ tìbí tẹ́ ẹ kó pamọ́ sí yìí, gbogbo iye yín ní àgbáńlá ayé ní Nàìjíríà yìí, dákun Ọlọ́run, gbogbo iye yín, Ọlọ́run òrùn yín rùn kùnù yóò bá ti yín jẹ́. Ọlápẹ́ ẹ̀ láàánú mẹ̀kúnnù lójú, ọlápẹ́ ẹ̀ láàánú tálíkà lójú. Ọlá la ilaha illallah. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Àwọn ojú tẹ̀ tó wá fi sọ fún wa wípé ká tó wá dìbò mí fún yín, ẹ pé lérí ibú ni